Ẹni ló fi jí mi ìbí apá o, ìyá yín wọ́n máa jí gbé.
Kò yí fún wọn. Ohun tí ẹ bá rò á jẹ́ tiwọn, ẹ gbọ́ pé wọ́n gbólúmọ̀ Ẹ̀gbá rí láyé.
Ẹrù ẹlẹ́rù náà ń gbé kaní, wọ́n bá tí wọ́n lọ́wọ́ jẹ́ ngẹrẹ kó
Kò yí fún wọn. Ohun tí ẹ bá rò á jẹ́ tiwọn, ẹ gbọ́ pé wọ́n gbólúmọ̀ Ẹ̀gbá rí láyé.
Mi ò rí jàgùdà tí ó tọwọ́ bàbò aládé.
Kábíyèsí Olódùmarè ọba mi ìbà. A lè wí lè ṣe, a lè ṣe lè wí. A kú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ yá sàn wá.
Mo tún fẹ̀sọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni ńlá tí wọ́n
Bá a ti ń jáde lọ láàárọ̀ yìí, àbáwá tá a ti wà lẹ́nu iṣẹ́ wa.
dùkú lẹ́tàn rẹ̀. Wọ́n ti kó wá.
Àbáwá tá a ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ múra àti lọ síbi iṣẹ́.
Gbogbo yìí ò ní lórí ẹkún.
Gbogbo wa ò ní borí iṣẹ́ kú o.
Bọ́mọdé kò fi àgbà mọ̀, ó ní láti kún. Ẹ̀gbá làwà òré mi.
Ẹ̀gbá làwa wà àríbi kan o.
Orí wa, bó wọlé mi dákun jọ̀wọ́ o, mo bá fẹ́ lómi àjẹ, wàá tún yọ̀bà ọtí tí ó bá fẹ́.
Àwọ̀ ìmọ̀ tí ń bí báyìí, ẹni Ọlọ́run làwa àwọ̀ ìmọ̀ tí.
Tètè lẹ́yìn mi o.
Kéńkéńkélé àyàgbé wa lékè kéńgélé.
Afẹ́fẹ́ lára yé ń fẹ́ yẹn o.
Kéńgélé àjàgbé wa lékè kéńgélé.
Ẹ̀ta òsùn ẹ̀ bá sáré o.
Ǹjẹ́ lónìí Ògúndèyí Kàbírù Kàbísanra lèmi ń jẹ́ ayánmírí wọnú ìtì akéré má ṣe ń yànjẹ́ ọmọ Adéyínká Àyìndé akérèfínú ṣọgbọ́n ọkùnrin ogun. Màmá pé èmi lọmọ ará aké màjó méjì ọmọ àjọgbẹ̀rú má màjó gbẹ̀kọ́ èmi lọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kò gbọ́dọ̀ sí nìyàn. Alẹ́ nìkan á máa bi mí léèrè bọ́mọ olúbo gan ni ẹ̀ gan tààrà jẹ́ àmọ̀. Jẹ́ ká mọ bàálù rẹ̀ gan. Ọba àlù tiwa lọ́ba Aláké ìlú Ẹ̀gbá. Ọba tí ẹ̀ ní rí kó máa dá sọ́rọ̀ ẹ̀sìn pé báyìí ní kẹ́ ẹ ti ṣe àbí báyìí ní kẹ́ ẹ ṣe ṣe kò sí ìtó kan bàbá wa ọ̀ ń ṣe tiwọn lọ ní oníkálukú ń ṣe tiẹ̀ nílùú Ẹ̀gbá.
Ọkọ rálíyàtù. Ọ̀rẹ́ àníbi.
Kubase Master, ẹ ṣé, mo really appreciate yín. Wọ́n ní ẹ kú iṣẹ́ Olúwa Kàbísanra. Gbogbo wa náà lájọ kú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ yá sàn wá sówó sọ́lá sí ayọ̀ àti àlàáfíà.
Táyọ̀ Olúwa lóko bá rò wọ́n nínú wọn.
Onímọ̀ lam yeshkuru náà sálàm yeshkuru lọ. Bàbá wa ń ṣètò báyìí tá a bá wá kí ọ̀gá wa yín túmọ̀ sí pé àmọ́ ètò ṣe. A sì tẹ̀lé ìpàṣẹ ọ̀gá wa Adéyínká Àyìndé ọmọ yìí lè pòjọjọ gbangba.
Àgbẹ̀dọ́gbẹ̀rẹ̀ bá mi nílé ìdára bí mú mi.
Àáfàá mi nu.
Àkòrè wálé owó.
Adéyínká Àyìndé ọmọ Yẹlẹ́po lọ́jà gbangba, the comedian of Federal Republic of Nigeria, CFRN.
Ṣùgbọ́n olówó ní gómìnà wá o.
Mo kí yín o. Gbogbo ẹ̀yin náà tẹ́ ń wọlé tẹ́ ń bá wa ṣètò, gbogbo yín náà ni mo kí. Òkodoro Yorùbá tẹlifíṣàn, ọ̀gá mi dáadáa. Nígbà téèyàn kan lánàá tó gbé kàbí ṣòfò síbẹ̀, ọ̀gá mi ló ń bá mi kù wọ́n lépè. Mo ní àwo ìṣépè mọ́ o, alábíàmọ́ yìí ń ṣépè. Gbogbo ẹni tó bá ti bímọ kò ní ronú kọ́mọ ọlọ́mọ ó kú, kò ní ronú kọ́mọ ọlọ́mọ kí tiẹ̀ ó bàjẹ́. A fẹ́ kí tẹni ẹlẹ́ni ó bàjẹ́, ó náà ló ń jẹ́ ká máa jáde ní gbogbo ìgbà.
Ni mo ṣe sọ pé Kàbísanra òtítọ́ korò. Eléyìí a fi ń sọ fúnra wa wípé ká máa kíra wa ní pé a kú ọ̀sẹ̀ tuntun.
Àwa ò bójì ṣe pọ̀. Àdìdá.
Ah, bàbá mi, wọ́n ní ẹ kú ètò láti ìlú Ògbómọ̀ṣọ́.
Bójì ṣe pọ̀.
Àfáà mi Abdulaziz Damilare, kò ní burú fún yín o, ẹ̀yin tí ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ nù ṣẹ́rí gbogbo àwa tá à ń tẹ̀lé mọ́mọ́ àgbà, gbogbo àwa tá à ń tẹ̀lé ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tola àti Yunus Ayílára second. Wàláhí tàláì súnmọ́ bílá ìjà àfọkànbalẹ̀, ó máa padà dáa fún wa ní o.
Jẹ́ wípé ẹ̀bọ̀ kábọ̀ wọn kì í hùn.
Torí ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, legend ni wọ́n. Ẹ lọ kọ ọ̀rọ̀ yìí kalẹ̀, ọ̀rọ̀ títọmọdé tàgbà tí wọ́n máa kọ̀tàn lé lórí ni.
Bọ́lá tó ń bẹ lóde.
Torí pé tí èèyàn bá rí legend, ó gbọ́dọ̀ dá mọ̀ pé legend lélẹ̀.
Olówó la fẹ́.
Mo fi eléyìí mo fi kí àáfàá mi dáadáa, Abdulaziz Damilare.
Olówó la fẹ́ o. Akọni.
Bàbá wa Mumin, wọ́n ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Adéròhunmú Damilọ́lá Adémọ̀lá Adéròhunmú Adémọ́lá, wọ́n ní good job, thank you so much, sir.
Owó làbí ẹni àbí.
Yusuf. Àáfà àgbà, àwọn àáfà mi nù. Tẹ́mi bá ti ń rí àwọn àáfà, ọkàn mi máa ń balẹ̀ ní tí n bá ti ń rí àáfà tí wọ́n ń comment dáadáa, yàtọ̀ sí àáfà kan tó pè láti Ìlọrin tó ní kí wọ́n lé gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé mọ́mọ́. Kan lé wọn dànù kúrò nílùú Ògbómọ̀ṣọ́. Bá fẹ́ kú ńgbà tó ń bá lé gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ ti mọ̀ pé irú àwọn àáfà yẹn, àáfà oníjìbìtì náà gbọ́dọ̀ jẹ́. Ìlú Ìlọrin ló sì lóhùn tiwa. Ẹ ti mọ̀ yìí pé ó fẹ́ tàbùkù bá ìlú Ìlọrin ni. Àmọ́ àáfàá mi àgbà Yusuf, wọ́n ní good morning, sir. Hasan Suleiman, wọ́n ní masha Allah. Ah, ìyá mi rèé o, Ọlá Akígbe, ìyá mi, ìyá nurse, ìyá àlùbáríkà, ìyá yìí ti fún tẹ̀dọ̀ wọn ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n sì wá nífẹ̀ẹ́ gbogbo àwọn ọmọ ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ní jẹ́ kó burú fún yín o. Ìyá mi àgbà Akígbe, mo sì fẹ́ bẹ̀ yín níṣẹ́ lẹ́yìn ètò, bóyá kẹ́ ẹ message mi. Kì í ṣiṣẹ́ tó lé o.
Lábúlé ọ̀kẹ́ lálọ́bà wọn ti kú ọlọ́lọ́ èrè kò dìbò ẹni ọmọ ti
Ah,
tí ọba yìí ló.
Ọ̀gá mi, kò ní burú fún yín o. Ìyá mi àgbà Ọlá Àkàngbé, mo ní Akígbe. Ọlọ́run ní jẹ́ ó burú fún yín o. Ìyá mi Ọlá Àkàngbé, ìyá àlùbáríkà, ẹ̀yin ni mò ń kí o. Wọ́n ní Kabisanra, well done, thank you so much, sir. Bẹ́ẹ̀ ni bàbá mi àgbà Ògbómọ̀ṣọ́ ṣéwù, ẹnìkan pè mí jò ní ó ní à Ògbómọ̀ṣọ́ ṣe òun ló ní studio ìmọ̀, ó ní bẹ́ẹ̀ ni Ògbómọ̀ṣọ́ ló ní studio, ẹ gbàgbé o. Ìyá mi Ọlá Àkàngbé, asalaamu alaykum wa rahmatulahi. Wa aleykum salam wa rahmatulahi. Ìyá mi, ẹ jọ̀ọ́, mo ní àwọn ètò kan tí ó jẹ́ sí pé mo kàn fẹ́ kájọ sọ̀rọ̀ lẹ́yìn ètò. Mikhail Alimat. Always proud of you, Kabisanra. I really appreciate your support. I'm always proud of you too. Gbogbo wa náà là ń proud lórí ara wa. Torí pé àwọn ò kì í ṣe àgùntàn blogger. Mo sọ ní gbogbo ìgbà, mo ní àì kì í ṣe àgùntàn blogger, èèyàn ni wá, presenter ni wá, investigative journalist sì ni wá. Tẹ́ ẹ bá lọ wo péèjì Adéyínká Àyìndé Live, ẹ mọ̀ ẹni tí ń jẹ́ Kàbísanra ń bẹ̀. Torí pé ọ̀gá mi nù, àwọn ni wọ́n ń trade wa pé bá a ti gbọ́dọ̀ ṣe rèé, bá a ti fẹ́ gbọ́dọ̀ ṣe rèé.
Ìyá mi Ọlá Àkàngbé. Wọ́n ní thank you so much, ọmọ aráyé kò ní gbóhùn lẹ́nu yín, inshallah. Thank you, ma.
Lọ́pàá lọ́mọ pa ó.
Ahmad Aliyu Alifulani, ṣé kì í ṣe Alifulani Iléyá?
Ìgò àríkà fún ẹ.
Bàbá Buhari ọmọ Musa nù, wọ́n ti padà bẹ̀ mọ́mù ńgbà náà lè ṣe ní jẹ wọ́n. Yóò máa ṣẹlẹ̀ lórí ètò yìí, a sì máa gbọ́hùn èèyàn wá. Àwọn tí ó bá wà ní diaspora tí wọn ò bá láǹfààní àti wá, bóyá wọ́n wà ní interstate sọ́dọ̀ tiwa ń bí, a máa pè wọ́n lórí ètò tí wọ́n máa sọ̀rọ̀, tá a sì máa gbọ́, torí pé àǹfààní yìí ọmọ Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ jẹ́ lóríṣiríṣi. Bákan náà ọmọ ìlú Ẹ̀gbá, torí ibi méjèèjì ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ǹjẹ́ láṣẹ Olódùmarè, àtújọ máa pàdé níjọ́ míì. Testing microphone náà la ṣì ń ṣe. Mo sì kí gbogbo ẹ̀yin tí ẹ wá wò pé kí ni Kàbísanra tún ń ṣe láàárọ̀ yìí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo wa o, kò sì ní dàrú lágbára Ọlọ́run. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́, ìlú Ẹ̀gbá kò ní dàrú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá jọyìn wa lágbára Ọlọ́run ní ọ̀sẹ̀ yìí, á bá àánú pàdé. Ire Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ìdùnnú Ọlọ́run kò ní fẹ́ nìkankan wá sílẹ̀. Ó dìgbà.